Jungle.
Ààrẹ Tinubu ti rọ àwọn ọ̀gá lẹ́ka ètò ààbò láti jáwé sóbì. Àjọ ICPC àti àjọ NITDA ló ti fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti ìwà àjẹbánu. Ẹgbẹ́ ọ̀dọ́ Arewa ti dá àjọ WAEC lọ́wọ́ kọ́ láti máa lo ìlànà CBT. Ààrẹ tẹ́lẹ̀ rí Ọbásanjọ́ ni ó ti ṣe àbẹ̀wò ìpàdé pọ̀ pẹ̀lú ẹgbẹ́ Ohanaeze. Iléeṣẹ́ ọlọ́pàá Plateau ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ilé olórí ìlú tí wọ́n sọná sí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Ndidi ní ìfarapa yóò máa gbé jókòó fún ọjọ́ pípẹ́. Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube àmọ́ Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Ẹtì Friday àná rọ àwọn ọ̀gá ọ̀gá lẹ́ka ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé wọ́n ṣe àṣeyọrí nípa ti ìdúkokò ètò ààbò lórílẹ̀-èdè yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ọ̀rọ̀ yìí léde lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn ọ̀gá àgbà lẹ́ka ètò ààbò àti ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ní ilé agbára l'Àbújá. Ó ní bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ ètò ààbò, kí wọ́n má gbàgbé pé àṣeyọrí ló ṣe pàtàkì jù àti pé òun kì í ṣeré pẹ̀lú ohun tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àti ọ̀tẹlẹ̀múyẹ́, torí náà kí wọ́n lọ jáwé sóbì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ síwájú pé gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ tako ìṣèjọba rẹ̀ ní ilẹ̀ yìí àti lẹ́yìn odi ni wọn yóò rí ìdájọ́ òdodo gbà. Bákan náà, kíkùnà lábẹ́ ìṣèjọba rẹ̀ kò ní jẹ́ ọ̀nà àwáwí. Lákòótán, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé iye owó tí iye rẹ̀ jẹ́ tírílíọ̀nù 1 dọ́là ní àfojúsọ́nà fún orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ètò ọrọ̀ ajé láàrin ọdún péréte. Alága àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà ICPC Musa Aliyu ló ti sọ di mímọ̀ pé àwọn ti sowọ́pọ̀ pẹ̀lú àjọ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì NITDA láti fi ìwà àjẹbánu bọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì. Ìgbésẹ̀ yìí ló wáyé níbi ìpàdé tó wáyé lánàá lọ́jọ́ Ẹtì Friday, níbi tí wọ́n ti jíròrò lórí ìwà àjẹbánu bí ó ṣe fẹ́ dópin lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ ṣíṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì. Ṣáájú ní ìgbésẹ̀ ìfọwọ́sowọ́pọ̀ náà ti kọ́kọ́ wáyé láti ọwọ́ alága fún àjọ ICPC Ọ̀mọ̀wé Bọ́lájí Ọwọ́ṣọ̀ọ́yè lọ́dún 2021 pẹ̀lú èròǹgbà láti gbógun ti ìwà àjẹbánu àti ìwà ìṣekúṣe owó orílẹ̀-èdè Nàìjíríà. Adarí àgbà fún àjọ NITDA Kashifu Abdullahi ló fi èròǹgbà ìgbáradì hàn láti ṣe ìrànlọ́wọ́ fún àjọ ICPC lórí ìgbésẹ̀ wọn láti mú àdínkù bá ìwà àjẹbánu káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Arewa Youth Consultative Forum ló ti pè fún ìgbésẹ̀ wíwọ́gilé ìgbésẹ̀ ṣíṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ kọ̀m̀pútà fún ètò ìdánwò WAEC ṣáájú ètò ìdánwò WAEC tí yóò máa wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún yìí. Wọ́n ní tí àjọ WAEC bá fi ààyè gba irúfẹ́ ìgbésẹ̀ náà, ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ ni yóò máa fi ìdí rẹmi, pàápàá jùlọ àwọn tí wọ́n wà ní agbègbè tí ọ̀làjú kò tíì dé. Ààrẹ ẹgbẹ́ AYCF Yerima Shettima.
ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde tó wá láti ìpínlẹ̀ Kaduna lọ́jọ́ Ẹtì Friday àná pé kò yẹ kí àjọ WAEC kan ètò ìdánwò náà lórí ẹ̀rọ kọ̀ǹpútà nípa fún àwọn akẹ́kọ̀ọ́. Ó yẹ kí wọ́n fi ààyè gba akẹ́kọ̀ọ́ láti yàn fúnra rẹ̀. Wọ́n ní tí àwọn nǹkan wọ̀nyí bá wáyé ni kò ní jẹ́ ọ̀nà tó bójúmu tó nípa ti ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, wọ́n ní kí wọ́n fi ààyè gba akẹ́kọ̀ọ́ láti mọ irúfẹ́ ìlànà tí yóò máa lò níbi ètò ìdánwò náà tí ó bá bá lára mu. Shettima ní iṣẹ́ ìwádìí ti fi hàn pé àwọn ìpínlẹ̀ láti apá àríwá ní ètò ìdánwò CBT ti ṣe okùnfà ìkùnà ìdánwò láàrin àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ ìjọba látàrí àìnímọ̀ kíkún nípa ti ètò ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti ṣe àbẹ̀wò sí ààrẹ gbogbogbò ẹgbẹ́ Ohanaeze Ndigbo Olóyè Emmanuel Iwuanyanwu ní ìlú Owerri, ìpínlẹ̀ Imo. Níbẹ̀ ni Ọbásanjọ́ ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn aṣíwájú ẹgbẹ́ náà lórí ọ̀rọ̀ àǹfààní tí wọ́n lè jọ ṣe fúnra wọn. Akọ̀wé ẹgbẹ́ náà Okoye Umuche, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, sọ di mímọ̀ pé ìpàdé náà ló jẹ́ ìpàdé tó ṣe pàtàkì èyí tó ti so èso rere. Níbẹ̀ ni ààrẹ ẹgbẹ́ náà ti sọ fún Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ pé ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà jẹ àwọn àǹfààní kọ̀ọ̀kan níbàámu àwọn ohun tó ti fi ara jìn sẹ́yìn, tó fi mọ́ bí ó ṣe fi òpin sí ogun abẹ́lé àti bí ó ṣe san gbèsè ńlá tó wà lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló dóòlà ẹ̀mí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí lásìkò rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo lákòótán, wọ́n ní àwọn yóò fi oyè tuntun kan dá ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ lọ́lá lórúkọ orílẹ̀-èdè Igbo, Igbo Nation. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau láti fi ọjọ́ Ẹtì Friday gbìnàyà iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ bí àwọn ẹgbẹ́ obìnrin kan ṣe lọ dáná sun ilé olórí ìlú Bokkos ní ìjọba ìbílẹ̀ Bokkos ìpínlẹ̀ náà lásìkò tí wọ́n gùn lé ìwọ́de. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní aago 12 òru látàrí pé wọ́n fi ọwọ́ òfin gbé àwọn ará ìlú náà pé wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù tó wáyé ṣáájú ní ìpínlẹ̀ náà lọ́jọ́ ọdún Kérésìmesì, èyí tó gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Alabo Alfred, sọ di mímọ̀ pé àlàáfíà ló ti padà sí àárín ìlú lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà, àwọn kò tẹsẹ̀ dúró nípa ti iṣẹ́ ìwádìí àwọn láti rí ọwọ́ tó àwọn tó lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ìkọlù náà ti ọdún Kérésìmesì. Bákan náà, tí ọwọ́ òfin bá bà wọ́n, àwọn yóò fi ojú wọn winá òfin ìjọba. Ṣáájú ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti sọ di mímọ̀ pé ọwọ́ òfin ti bá àwọn afurasí mẹ́jọ tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ìkọlù náà ṣáájú. Lákòótán, ìròyìn eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City Enzo Maresca ló ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi ni yóò máa jókòó pẹ́ látàrí ìfarapa tó ní, èyí tí yóò gbé lọ fún oṣù 3. Bákan náà ni yóò máa pàdánù ìdíje AFCON tí yóò máa wáyé lórílẹ̀-èdè Ivory Coast bẹ̀rẹ̀ nínú oṣù yìí. Maresca, ẹni tó sọ di mímọ̀ fún àwọn oníròyìn pé ìfarapa náà ló jẹ́ ìṣòro ẹsẹ̀, ṣùgbọ́n ó ṣe pàtàkì láti sọ ibi tí ọ̀rọ̀ ìfarapa náà dé dúró. Bákan náà ni Maresca mẹ́nuba ọ̀rọ̀ ìfarapa Kelechi Iheanacho tí òun náà jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ìfarapa tirẹ̀ kò le púpọ̀, èyí ni yóò fún ní àǹfààní láti máa kópa níbi ìdíje AFCON pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè Ivory Coast. Orílẹ̀-èdè Nàìjíríà ló ti kó pọ̀ sínú ìsọ̀rí A pẹ̀lú orílẹ̀-èdè Guinea-Bissau, Equatorial Guinea àti orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Equatorial Guinea lọ́jọ́ 14 oṣù yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rọ àwọn ọ̀gá lẹ́ka ètò ààbò láti jáwé sóbì.
Àjọ ICPC àti àjọ NITDA ló ti fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti ìwà àjẹbánu. Ẹgbẹ́ ọ̀dọ́ Arewa ti dá àjọ WAEC lọ́wọ́ kọ́ láti má lo ìlànà CBT. Ààrẹ tẹ́lẹ̀ rí Ọbásanjọ́ ni ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹgbẹ́ Ohanaeze. Iléeṣẹ́ ọlọ́pàá Plateau ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ilé olórí ìlú tí wọ́n sọná sí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Ndidi ní ìfarapa yóò máa gbé jókòó fún ọjọ́ pípẹ́. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì, àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀.
Audio Jungle. Audio Jungle.